Your ear. I know you got a man, but I really don't care. My eye done dirty, but I see clear, clear. So give me the permission to get in position. And me out to be see on the television. And I ain't got time for intermission. Baby, get down, get his body in motion. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. So give me the permission to get in position. And me out to be see on the television. And I ain't got time for intermission. Baby, get down, get his body in motion. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. 17, 18, 19, baby. Àti kékeré ló ti ń ready. 17, 18, 19, baby. Àti kékeré ló ti ń ready. So baby, come close, let me show you how to get low. And you know say how to free from the get-go. Huh? And I will never ever let go. I want boys, make you tell me to let go. Give me the permission to get in position. And me out to be see on the television. And I ain't got time for intermission. Baby, get down, get his body in motion. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. So give me the permission to get in position. And me out to be see on the television. And I ain't got time for intermission. Baby, get down, get his body in motion. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù dàǹdà.
17, 18, 19, baby. Àti kékeré ló ti ń ready. 17, 18, 19, baby. Àti kékeré ló ti ń ready.
My life with it, gone, bring it over here, bring it over here, bring it over here. My life with it, gone, bring it over here, bring it over here, bring it. My eye done dirty, but I see clear, clear. You can see me by, let me whisper in your ear. I know you got a man, but I really don't care. But I really don't care. So give me the permission to get in position. And me out to be see on the television. And I ain't got time for intermission. Baby, get down, get his body in motion. Àyà mi já, ẹ̀rù ń bà mí, kí ló dé sáyà, ẹ̀rù